Ilé iṣẹ́ kan wà tó máa ń gbóhùn sáfẹ́fẹ́. Ilé iṣẹ́ kan wà tó máa ń gbóhùn sáfẹ́fẹ́. Òwútú FM Ìkòròdú náà kalẹ̀ sí. Bẹ́ẹ̀ bá fẹ́ polówó ọjà, ẹ lọ bá mi rí wọn. Ìṣílẹ̀ lẹ fẹ́ ṣe, ìpolówó ọjà lẹ fẹ́ ṣe, ìyàwó lẹ fẹ́ ṣe, ẹ máa lọ sí Òwútú. Àwọn náà ṣe bẹbẹ. Ẹ lọ gbẹ́nu sí máìkì lọ́dọ̀ àwọn Òwútú. Òwútú ṣe bẹbẹ. Igbólóhùn ni wọ́n wà nílùú Ìkòròdú. Ó yẹ má yí kúrò ń bẹ́ẹ̀ yẹn, bá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi, àbúrò mi. Owutu FM ní kẹ́ máa gbọ́ ní gbogbo ìgbà. Iléeṣẹ́ kan àrà ọ̀tọ̀ tí wọ́n ń gbóhùn sáfẹ́fẹ́. Gbogbo nǹkan yóò fẹ́ ṣe, ẹ lọ bá wọn. Wọ́n pẹ́ fẹ́ polówó ọjà ní, ẹ fẹ́ tajà ní, ẹ fẹ́ bá wọn dòwò pọ̀ ní lóríṣiríṣi ní, ìṣílẹ̀ ní, ilẹ̀ lẹ́fẹ́ tà ní, kódà tó bá rẹ̀ yín jẹ, ẹ máa bọ̀ lówùtú FM kẹ́ wá gbẹnu sí mic. Thank you very much. Òwútú ni.
Kò ní síbò ní.
Ẹ lọ kọ sílẹ̀ ìbàdí ẹ̀ tí wọ́n sọ fún mi.
Ẹ ti sọ̀kan rí bẹ́ẹ̀ náà.
Gbogbo àwọn tó ń sọ, gbogbo àwọn tó ń lérí gbogbo wọ̀nyí, mo ti rí inú wọn, nínú Àtíkù, Òbí, Tinubu tí wọ́n lé 2027, ìkan ti kú nínú wọn, ìkan ti kú ní last week inú wọn, ó ti kú nú ẹ̀mí. Òjijì lẹ máa gbọ́ tó bá yá, tó bá tàkòkò pé Láàárọ̀ pé ah, lágbájá ti lọ.
Ó ti lọ. So gbogbo àwọn tó ti ń aspire.
Ó, òkú ló pọ̀ jù nínú wọn.
27 tó ń bọ̀ yìí.
Ó, òkú ló ń lérí. Máa wò báyìí, tọ́lọ́ bá fi ń wọ̀ máa Ọlọ́run máa jẹ́ ká bí ọmọ tó gọ̀.
But ààrẹ ni wọ́n á yí Tinubu lọ́rùn.
Kékeré wọ́n pọ̀ bá ẹ̀rẹ́ yẹn gbẹ̀yìn. Kí ló ń ṣe? Wọ́n á rí ẹ̀yìn ẹgbẹ̀yìn ni ajẹ́ kó o gbàgbára. Ó gbọ́ complain, ó gbọ́ pé mi ì fẹ́ máa sọ̀rọ̀ ni mi ì sọmọ́ rẹ̀ lẹ́ẹ̀kan. Tó mọ̀ pé gbogbo àwọn alágbára Nàìjíríà ti lọ fẹjọ́ sùn àwọn ẹlẹ́mùkùnkùn pé Tinubu bèbè ń pa wọ́n.
Wọ́n ti fẹjọ́ ẹ̀sùn.
Wọ́n ti fẹjọ́ ẹ̀sùn, wọ́n dẹ̀ máa bàjá pé bí ń pa wọ́n o.
Tí wọ́n wá ṣàdúrà nǹkan tó tún lọ tó lọ Mẹ́kà, tó lọ
Àdúrà ló rán fi bí ń pa wọ́n. Ẹbí ẹ kó dóúnjẹ sílẹ̀, tó bá fẹ́ fìlì kó fún wọn lóúnjẹ, oúnjẹ wà kán lè kó wó kí gbogbo nǹkan padà sípò.
So ọ̀nà àbáyọ nìyẹn.
Ẹ̀rọ ẹ kó padà sípò, kó sọ petrol di 200.
Ìdí wàá rọrùn bẹ́ẹ̀.
Wọ́n ló ní wọ́n lára, wọ́n ní wọ́n fi ebi ń pa wọ́n, wọ́n ti fẹjọ́ ẹ̀sùn. Mi ìfẹ́ máa sọ ni tí wọ́n sọ pé ẹgbẹ́ àjẹ́ mo ti rí wá mi ò fi àwọn kọ̀ọ̀kan wà tó yẹ kí n sọ tó benefit fún yín, ìsọkúsọ ni ò jẹ́ kí n sọ.
Wòlíì ní sọ.
Mo máa ń yọ díẹ̀ mbẹ̀ ni díẹ̀ díẹ̀.
Wòlíì ẹ sọ, ẹ sọ.
Bàbá ẹ lọ jókòó lọ àdúrà kan tó wọ́n sọ fún ẹ ní sùúrù, ẹ̀yin journalist. Tó bá da January, mo fẹ́ kẹ́ ẹ wá àtàwọn tó bá record mi, kẹ́ ẹ rẹ̀ gbomi dání. Mo máa ṣe píà fún yín. Mi ní fẹ́ kẹ́ ẹ nípìn ní ogun tó ti So ẹ gbómi dání tí ó ti yín.
Àwọn máa ṣe prayer fún yín.
Mi ní fún ẹnì kọ̀ọ̀kan ní sáàmù lọ́dún yìí lóṣooṣù. Ìbá àwọn èèyàn ni mo fẹ́ nǹkan tí mo tọ́wò, ìyà tó ń fi jẹ mí, ohun ẹrọ̀fọ̀ tí mo mú, oríṣiríṣi àìsàn, oríṣiríṣi àìsàn ló ń jáde lára mi. Ó yẹ kí wọ́n mọ Nàìjíríà. Ọlọ́run ní kí n fún ọ láyè kan tọ́jú ẹ̀ wò kí Nàìjíríà kọ́ tọ́ wo.
Nínú pótò yẹn.
Ọjọ́ tẹ́bi ń pa mí ló jẹ́ pé ẹ̀ pákí tútù ni mò ń jẹ. Èmi tí mi jẹ pákí tútù rí níbo. Ẹ jẹ́ kó tọ́ wò nǹkan tó Ọlọ́run sọ fún mi. Ọlọ́run tí wọ́n ní mi pé tí wọ́n bá tọ́ wò balabala tó ń sọ. Ọlọ́run ti sọ fún mi lọ́jọ́ yẹn pé wọ́n sọ pé àwọn fi mí ṣe yẹ̀yẹ́, Tinubu ò wọlé, pé orí wọn wá jẹ babaláyà. Nǹkan tó Ọlọ́run sọ fún mi, ó ní kí máa wòran o, má fi iṣẹ́ sílẹ̀ o, wọ́n á jẹ babaláyà.
Ṣé pótò tẹ máa ń sọ yẹn àbí?
Ah, ẹ tí ì jẹ nǹkan kan o. Ẹ̀gà ṣé ọyá sọ̀rọ̀ fún yàtọ̀ sí yẹn, nǹkan máa ṣẹlẹ̀. Ṣé ẹ rò pé oúnjẹ lè pọ̀ ní Nàìjíríà ni? Torí àgbẹ̀ lèmi. Torí wà tó ń sọ pọ̀ ọ̀nà ìfẹ́ ẹ̀ tó ń bá wọlé alálẹ̀, oúnjẹ máa cheap. Nígbà tá a ní sùúrù, nígbà tá a bá gba òṣìṣẹ́, àwọn ọmọ wa bẹ́ẹ̀ lé lọ́mọ Yorùbá tó ń ṣiṣẹ́ oko. Tá a bá lọ Togo tàbí French ká lọ kó wọn wá, a máa ra machine fún wọn. Oṣù 11 náà máa fi wá ṣiṣẹ́. 1.5 million lẹ́nì kankan. Tá a bá gba èèyàn márùn-ún, ẹ̀ times ẹ̀ 1.5 million. Lẹ́yìn náà, every week agbẹ́rọ̀ máa fún ní 20,000 owó oúnjẹ.
So iṣẹ́ tó bá ṣe yẹn, ọ̀kadà máa fi gbà lọ́wọ́ yín.
Ọ̀kadà náà ń gbà. Wọ́n á gbé lọ sí ìlú wọn lọ, wọ́n á dàbí ọba ní ìlú wọn ni. Tí wọ́n lówó.
Tọ́wọ́ kọ́kọ́ kàrà débẹ̀.
Ah, olówó gidi tí wọ́n rí ọ̀kadà gùn ìlú wọn ní.
Ó ti kéré oko wálé nù.
Àkó ah tó ti yé sìn, Ókè, báwo ló ń jẹ ti fẹ́ pọ̀? Ókè, màá wá ṣe bẹ́ẹ̀ yẹn tán, màá fẹ́ ta pákí mi, Tinubu wá ní kí n ta ₦10, kò tó bẹ́ẹ̀. Ìṣirò nǹkan tí n bá ṣe, òun máa ṣe kíni ni máa ta.
Ìṣòro lọ́kọ́ lílò.
Ẹ má gbàgbé yẹn, tí wòlíì kan bá ríran, oúnjẹ máa wọ́n, kì í kò ríran o, ìyẹn ò nídìí ìran fake lórí. Àwa àgbẹ̀ tí mọ̀ pé oúnjẹ máa wọ́n.
Ní next year.
Ah, ah. Kó tó di next year ẹ̀ ń sin, ọ̀kadà ti lè dá 1.7.
Ẹni wọ́n rà fáwọn Togo.
Àdéhùn ara máa ra padà fún wọn. Ẹ ò ní rẹ́ àbáyé ṣiṣẹ́ bẹ́ẹ̀ lè lọ́mọ Yorùbá tó ṣiṣẹ́, kó máa talẹ̀ kiri, kó máa gùn ọ̀kadà.
Wọ́n máa ṣe union.
Ẹ nǹkan tó ń ṣe kiri náà yóò bá pín gan, ìyá máa jẹ Yorùbá. They are lazy. Ọ̀lẹ ń bá wọn jà.
Tuale tuale.
Ọ̀lẹ ń bá Yorùbá jà. Aláìṣiṣẹ́ ni wọ́n, wọ́n wówó àwùf.
Ọ̀ṣẹ́ àgbẹ̀ ní sẹ́lẹ̀ wà.
Ẹ̀ tí wọ́n ṣe mélòó lóko tó dá ìwé yẹ kó dáko sábúlé ẹ ọ̀sẹ̀ méjìdì kó máa lọ wò ó.
Ó wá jẹ́ ìròyìn.
Báwọn Haúsá náà ṣe ń dáko tó ń lọ sílùú wọn lọ wò ó. Wọ́n parọ́ mú Fúlàní ni. Ọjọ́ tí Fúlàní ò wá tí ò dà yàn láàmú, mélòó wọn tó ń ṣoko ẹ bàbá?
Èkó ni wọ́n sáwà, Èkó ni wọ́n wà.
Èmi Èkó náà sábà bí tí wọ́n máa ti rówó àwùf.
Tuale tuale.
Ẹ Fúlàní, Fúlàní, Fúlàní. Ọjọ́ tí Fúlàní ò dà yín láàmú, nígbà tí mo ṣiṣẹ́ oko, àwọn ọmọ wọn sọ, wọ́n máa sọ fún àwọn èèyàn pé gbogbo àwọn bàbá mi ló wà lórí náà ṣe gbogbo pé ogún ìyá mi ló darí mi síbo tí mo fi ń ṣiṣẹ́ oko. Tí bá lọ́wọ́, àwọn máa sọ pé kí ẹ wo, wọ́n á káwọ́ lórí wọn, lógún ìyá ẹ̀ ló sọ dànkan yìí ló fi ń ṣiṣẹ́ oko yìí. Nǹkan tó ń sọ nìyẹn, wọ́n lógún ìyá ẹ̀.
Orogún àbí?
Ẹ wọ́n lógún ìyá mi ló sọ mí dàndàn tí mo fi ń ṣiṣẹ́ oko.
Ṣé wọ́n túbọ̀ dandan? Dídìrín.
Dídìrín. Wọ́n rò pé mo lè ṣorí rere. Wọ́n rò wọ́n à nǹkan tó ń sọ. Èmi à ń tó jẹ́ àwọn àbóyá tó wá lọ bá a á lé bàbá wọn nìyẹn, olówó ogún ìyá ẹ̀ ló ń dà láàmú mọ́ tó ń súnmọ́ mi lọ́jọ́ kó ẹ jẹ́ ogún ìyá mi. Nígbà tí èmi inú wọn máa gba nǹkan lọ́wọ́ mi, mò ń wò wọn ẹnìkan ní kí n béèrè lọ́wọ́ ẹ̀ lọ́jọ́ kan pé ṣé ogún ìyá mi tún dààmú láàmú ló wá bọ́? Mo ní kò ní. Ṣé ogún ìyá mi ò dà? Ẹnìkan, àbúrò mi kan ló sọ, ó ní tó wà ní tó sọ pé òun ní díẹ̀ yìí, ó ní kí n pè é pé ṣé ogún ìyá mi ò dààmú láàmú mọ́? Mo ní kò ní ìdí gbogbo mi. Mo ní ní ọjọ́ mo ní kò ní ìdí kan fi sílẹ̀, èèyàn gbọ́dọ̀ fi ibi san fún yàn. Ogún ìyá mi dààmú láàmú, ó wà nù ọtún wà ọtún.
Wọ́n sọ̀rọ̀ lọ́wọ́ yín.
Ṣé ogún ìyá mi ti já, ó ti já ọlọ́rọ̀ mi? Lazy ló ń bá Yorùbá jà.
Ọ̀lẹ.
Mo rí lọ́ọ̀yà tó sọ fún mi, tó wá bá mi farm tí mo ṣoko rẹpẹtẹ, tó pè mí pé òun fẹ́ advice mi o, pé ẹ̀bùn tí mo ní kò yẹ kí n ṣiṣẹ́ oko, kí n lọ kọ́ṣẹ́ lọ́wọ́ Adébóyè bọ́n ṣe ń gbowó, kí n lọ ṣe training. Lọ́ọ̀yà yẹn ló sọ, wọ́n ní kí n lọ ṣe training lọ́wọ́ Adébóyè bọ́n ṣe ń gbowó lọ́wọ́ èèyàn. Bó ṣe sọ fún mi nìyẹn tó rí lóko.
Kí lẹ wá sọ?
Ó ní mo wà lára mi pẹ̀lú ẹ̀bùn tọ́lọ́run fún mi ni mò ń dákó kiri. Lọ train lọ́dún 2 lẹ́dọ̀ Adébóyè.
Wọ́n ń gbowó.
Òun ló ń train wọn bọ́ ṣe ń gbowó.
Money collector.
Báwo ló ń train gbogbo wọn? Àdúrà wa gbà.
Àmín.
So bó ṣe ní nìyẹn, a gbọ́dọ̀ fi kọ́rọ̀ jọ.
Kindly subscribe to our YouTube channel, Owutu FM Lagos. Bye.